Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Èní ní 22 nínú oṣù January. Gbogbo ìgbà la máa ń sọ fún ẹ̀yin ará ilé wa pé torí transportation system, ó wà very very unique, ó wà important. Without a solid transportation system, kò sí bí a ṣe fẹ́ ṣoríire. Ṣẹ̀rí Nàìjíríà yẹn, ìlú òfò ni, ìlú tó ti bà ayé jẹ́, ìlú tó ti bà tara ẹ̀ jẹ́, nítorí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà nílé tá à ń sọ fún pé deliberately ni ìkà táwọn olóṣèlú ń ṣe níbí báyìí nìkan nísìn. Ó mọ iye èrò tó ń kó lójoojúmọ́. Sórí time 9:26, a tún ní peak time, a ní normal time. Tá a bá wá ń sọ fún yín pé a fẹ́ Nàìjíríà mọ́, ẹ máa bá wa argue, ẹ sọ pé ká túbọ̀ wà nínú Nàìjíríà. Kí láǹfààní tí Nàìjíríà ṣe fún wa? Kò láǹfààní kankan tó ṣe fún wa. Sórí kan ló tún dé yìí, sórí èrò tó kó dé.